Lọ́dún tí ń bọ̀, kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tó kálukú bá fẹ́ fi ṣe agbára kò sí agbára. Àwọn obìnrin wa, wọ́n jáde nìbàdàn lásìkò tó lóòlù bá ń jáde, nǹkan kan ò sì gbọdọ̀ tápà wọn. Ìjọ ní Christian àbí Muslim sọ pé kẹ́nìkan má jáde nítorí ti tòun? Kí ni bẹ́nu ẹ̀sìn gbogbo wa? Nǹkan wo, ọjọ́ wo, ìṣẹ̀lẹ̀ wo, òfin wo, ìlànà wo ní ń bẹ nínú ẹ̀sìn àwa tó jẹ́ pé àti ẹ̀lẹ́kọ̀ọ́ wa nílé ẹ̀kọ́ ọwọ́ àní tó bá ti jáde o, ẹnì kan gbọdọ̀ jáde fún kíni, fáfàní kíni? Lọ́dún tí ń bọ̀, everybody mùsùlùmí nílùú Ìbàdàn, tó bá fẹ́ kí Ọlọ́run bínú sí ọ, ẹ pé àwọn jáde, ẹ̀dúró ti pẹ̀lú kókóró. Àwọn jáde ní Ìbàdàn, kò tẹ̀sí tẹ̀lẹ̀ kó ṣe. Tọ́ba bá fẹ́ pọ́n ara rẹ̀ lé, ó fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn. Kò sẹ́ni tí ò respect ọba. Ìjọba á máa pọ́n wa lé lórí, a máa request lọ́wọ́ government pé ó fòfin de olóòlù. Òun ló ní ìdí kó fòfin de. Ó gbọ́dọ̀ tẹ́ ń sọ káàkiri, tẹ́ ń gbé kí lọ́kàn pẹ̀lú ìwọ tó bá fẹ́ jáde, má jáde, àbáwọ̀ jáde torí ẹ̀tọ́ wa ní kásìkí ni ká jáde. Bàbá kábíyèsí, kẹ́ gbọ́ dáadáa. Gbogbo mùsùlùmí lẹ Yorùbá, wọ́n sọ fún yín pé mùsùlùmí tìyàwó wọn, tìyàwó wọn, tí wọ́n bá níbi tí wọ́n lọ, wọ́n jáde, ń sì bí ẹnìkan dáa, olóòlù kan dáa pọ́tàpá rẹ̀. Aráyé pariwo láàrin ọ̀sẹ̀ tó lọ, ọ̀sẹ̀ yìí tá à ń parí, wípé ìṣe olóòlù nítorí olóòlù dánwò ọ̀gbá làákàyè mu. Bẹ́ẹ̀ náà lára àwọn àdèdè aláìní làákàyè tó ń support pé kílódé wọ́n ṣe tiẹ̀ wọn. Bórí èèyàn bá dàrú lásán, orí ẹ̀ dàrú pátápátá ni ó ní wọ́n ṣe tiẹ̀. Bàbá bẹ́ẹ̀ ṣe tiẹ̀, ó sì ṣe lọ́dọ̀ ara rẹ̀, ó ní disturb ara yòókù. Àní ẹ má ṣẹbọ yín, àmọ́ ẹ má gbé ẹbọ yín lé a lórí. Gbogbo tí wọ́n ń dáwọ́ yìí kò bófin orílẹ̀-èdè Nàìjíríà mu. Ìjọba wa lọ́kọ̀ tí kún. Ó yẹ kí gómìnà Ọ̀yọ́ State ọ̀hà láwò wọn dáradára yẹn ní ìlú wọn. Èèyàn lè bá wa dárú ẹ̀wò ní ìwò wa ń bì, even lọ́sùn wa ń bì. Ìhìnlá ìlàwọ̀ ànígbà wọ́n máa ń ṣerú tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀. Ayarí wọn lọ́nà pé bàbá fẹ́ gbé orò, bàbá fẹ́ gbé ẹbọ rẹ, gbé lọ́dọ̀ ara rẹ, má disturb ara anybody. Àjèjì ọgbọ́dọ̀ wọlé, ẹ gbọ́dọ̀ rìn, ẹ gbọ́dọ̀ jáde nítorí kíni? Ìjọba ló lè rí nítorí tó ní reason. Àwa náà dẹ̀ máa ọ̀rọ̀ sáǹdì ìjọba tó lè fi lè sọ pé ká má jáde lásìkò corona, torí ara wa wọ́n fi ní a máa lọ mọ́sálásí abẹ́ẹ̀kọ́ ni. Ìjọba máa ń ní reason. Bó ṣe lágbára tó yóò tún ní reason tí ó ṣàlàyé fún àti òye gbogbo aráàlú, wọ́n bá ṣe aráàlú. Bẹ̀t kí ni reason tẹ́nìkan fi sọ pé gómìnà má jáde? Tí wọ́n bá ti jáde, gómìnà gbọ́dọ̀ wá jáde. Ẹ já sinmi níbi ìwà aláìlẹ́kọ̀ọ́, aláìníláàkáyè, aláìronú. Lọ́dún tí ń bọ̀, kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Gbogbo tó kálukú bá fẹ́ fi ṣe agbára kò sí agbára. Àwọn obìnrin wa, wọ́n jáde nìbàdàn lásìkò tó lóòlù bá ń jáde, nǹkan kan ò sì gbọdọ̀ tápà wọn. Àfọ́mọ́ àlè tó bá jẹ́ mùsùlùmí ní ò ní jáde. Everybody gbọ́dọ̀ múra. Wọ́n ti ṣe tí wọ́n ṣe lọ, àmọ́ ẹ múra kó tó wá di táìmù yẹn. A ti sọ fáwọn lọ́yà àti ilé ẹjọ́ ni o, àti petition ni o, àti media ni o, gbogbo àgbáyé bá gbọ́ sí. Ìjọ ní Christian àbí Muslim sọ pé kẹ́nìkan má jáde nítorí ti tòun? Kí ni bẹ́nu ẹ̀sìn gbogbo wa? Nǹkan wo, ọjọ́ wo, ìṣẹ̀lẹ̀ wo, òfin wo, ìlànà wo ní ń bẹ nínú ẹ̀sìn àwa tó jẹ́ pé àti ẹ̀lẹ́kọ̀ọ́ wa nílé ẹ̀kọ́, alẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́, wa nílé kí àwọn ní ilé ìwé, àwọn náà nílé ìwé. Àwọn tí fídíò ní kankan, wọn lẹ́kọ̀ọ́ kankan. Wọ́n wà ní tó bá ti jáde o, ẹnì kan gbọ́dọ̀ jáde fún kíni, fáfàní kíni? Lọ́dún tí ń bọ̀, everybody mùsùlùmí nílùú Ìbàdàn, tó bá fẹ́ kí Ọlọ́run bínú sí ọ, ẹ pé àwọn jáde, ẹ̀dúró ti pẹ̀lú kókóró. Àwọn jáde ní Ìbàdàn, kò tẹ̀sí tẹ̀lẹ̀ kó ṣe. Tọ́ba bá fẹ́ pọ́n ara rẹ̀ lé, ó fún àwọn èèyàn lẹ́tọ̀ọ́ wọn. Kò sẹ́ni tí ò respect ọba. Ìjọba á máa pọ́n wa lé lórí, a máa request lọ́wọ́ government pé ó fòfin de olóòlù. Òun ló ní ìdí kó fòfin de. Ó gbọ́dọ̀ tẹ́ ń sọ káàkiri, tẹ́ ń gbé kí lọ́kàn pẹ̀lú ìwọ tó bá fẹ́ jáde, má jáde, àbáwọ̀ jáde torí ẹ̀tọ́ wa ní kásìkí ni ká jáde. Ọ̀rẹ́ sí tí ó ṣẹlẹ̀. Gbéyàwó ẹ̀ jáde lásìkò tó bá lọ fẹ́ jáde gangan, jáde. Dúró tíyàwó rẹ̀, fi kókóró rẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Gbọ́dọ̀ pàgbọ́ yẹn dáadáa. A ní fi kókóró náà yàn, àmọ́ tó bá fọwọ́ ba ìyàwó wa, àárọ̀ fọwọ́ bá ọ gbọ́dọ̀ dópin. Ọdún yìí ó lẹ́ni, ọdún yìí yàtọ̀, ariwo pọ̀ lọ́dún yìí. Ọdún yìí yàtọ̀, ó ti tọ́ka sí pé àwọn èèyàn ti ń gbọ́n, àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Àmọ́ lọ́dún tí ń bọ̀, wọ́n gbọ́dọ̀ máa gbọ́. Kò síbi tí ẹ̀ ti ṣẹlẹ̀ lágbàáyé, kò síbi tí ẹ̀ ti ṣẹlẹ̀ lágbàáyé. Àwọn tó ra ń dín jù, àwọn tó ra ń dín jù, tó ń fọ́nú jù iná lẹ́ni bọ́dì, kò bá àjọba, kò bá jẹ́ governor, kò bá jẹ́ olóṣèlú, kò bá jẹ́ olówó, kò bá jẹ́ Muslim, kò bá jẹ́ Christian, kò bá jẹ́ lómi, kó wá support pé tẹ́nìkan bá ti jáde o, ẹnìkan gbọ́dọ̀ jáde. Ló ponú jù. Ẹni wá fẹ́ pàrà rẹ̀ lé kọ́mọ yẹn wípé gbogbo wa àjọ free. Òfin tó mú wa, kò sẹ́ni tí ó mú, ó mú kábíyèsí gan. Kábíyèsí yóò special. Àwọn náà lè tó tí wọ́n lè máa fún wọn ní immunity, ó ló tún ní òfin Nàìjíríà. Ó sì ní rí sí immunity wọn, ó sì nígbà kan immunity wọn náà tó ṣe kíni, ó ti nígbà. Alápọ̀nlé ni bàbá ọba tó ẹsẹ̀ jẹ. Bóyá tó pọ́n ẹsẹ̀ jẹ ní ọ̀jọ̀ wọn sọ̀rọ̀. Mọ̀ pé àwọn náà ti rí pé ọba mo báyìí toró ìdójútì ní nígbà tí èèyàn kàwé. Wọ́n fẹ́ máa sọ pé bàbá wa Olúbàdàn tí ò kàwé ni àbí wọ́n ti dàgbà. Bàbá yẹn orí ẹ̀dẹ́ pé ìgbà tí ẹni tó ti ṣe governor, tó ṣe senator, ó sì ṣe pé tó ti pé tí wọ́n bá nù, wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́ kan ronú sí. Tó bá dọdún tí ń bọ̀ gan ní ọ̀kọ́ kéde pé bàbá ti sọ tíá. Bàbá kábíyèsí, kẹ́ gbọ́ dáadáa. Gbogbo mùsùlùmí lẹ Yorùbá, wọ́n sọ fún yín pé Mùsùlùmí, tìyàwó wọn tìyàwó wọn, tí wọ́n bá níbi tí wọ́n lọ, wọ́n jáde, wọn ò sì bí ẹnìkan dá olóòlù kan dá pọ́tàpá rẹ̀. Tó bá jẹ́jà báyìí pé tọ́gì lẹ́bàá kó wá, àwa ló gbìjà ara wa. Ọ̀nà tá gbàgbé ara ni pé òfin á fi defend ara wa. Àmọ́ tí ojú òfin ọ̀bà wa tó àbí òfin pẹ́, òfin pẹ́, ẹnìkan báyìí kò ní fi ọwọ́ lu ẹlẹ́à àbí ìyàwó alálùbáríkà ọmọ jẹ̀lẹ́à. Obìnrin, gbogbo obìnrin pátá, nǹkan kan ò gbọ́dọ̀ sí wọn, wọn ò gbọ́dọ̀ wọlé fún anybody. Ìjọba nìkan ló sọ pé ká wọlé. Tíjọba bá ní àwọlé, àwọlé. Kódà ká má tí ì mọ̀ ní ṣe àwọlé. Ní ọdún tí ń bọ̀, kẹgbà ẹgbà yẹn, olólùkọ́ náà múra dáadáa lọ́wọ́ lọ́yà jẹ́ náà, á lọ ilé ẹjọ́ kó tó gbé ẹ̀kú rẹ̀ pé kí wọ́n wọ̀nù. Á kọ petition sí gómìnà àti gbogbo àyè ọlọ́pàá. Tí wọ́n bá yé tèrè àti àtúgbé àná lọ ilé ẹjọ́. A nídìí àti kọ lẹ́tà kan sí bàbá kábíyèsí tẹ́ńgbọ̀n náà kan máa gbọ́, because wọn ò ní agbára lórí ọlọ́pàá. Ọlọ́pàá ló lágbára lórí àwọn abẹ́ ìjọba náà, ara àwọn òṣìṣẹ́ ìjọba ni bẹ́ẹ̀ ni abẹ́ ìjọba náà wà. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ tolé àwọn ní olóòlù kì í sọ́mọ Ìbàdàn, wọ́n mú wá láti ibì kan tó kó lẹ́rú wá ni tọ́wọ́ ajẹ́ kẹ́rẹ́ wọ́n máa dà yín láàmú. Àìmọ́yàwó èèyàn náà ń wùnd olóòlù báwo, olóòlù báwo, àwọn èèyàn náà ń wùnd kí ẹ máa ṣe ọdún káwọn èèyàn máa kú, kí wọ́n máa ṣe wọ́n léṣe, kí wọ́n máa pọ̀ lọ́sibítù. Irú ọdún dáadáa wò ní gbogbo Nàìjíríà? Àfẹ́ nìkan kan mọ́ ó lóun ṣe ọdún òun, ó wá máa mú amúnísàn lọ, ẹ lọ fi pamọ́. Ìwà tí ń tọ́ka sí pé ọ̀ságbà ń lù, ọ̀sọ́ba ń lù, òsíjọba ń lù, òsámòfin lù. Àwọn amòfin tí wọ́n mòfin, wọ́n ó fi hàn lọ́dún tí ń bọ̀ yìí pé a mọ òfin. Kódà tó bá jẹ́ pé ìzù yẹn á lọ láìpẹ́ yìí gan, ẹ máa rí legal team wa tí a sùn wọn láìpẹ́ láìpẹ́ tí ó lè mọ́tò ọ̀sẹ̀ kan sọ́sọ́ méjì, a máa gbé wọn lọ ilé ẹjọ́. Àwọn tó jẹ́ legal team wa, wọ́n ń ṣẹlẹ̀ lórí ó ṣe ká gbé wọn lọ ilé ẹjọ́, ká ti gba ìdájọ́ yẹn lẹ́kọ̀ọ́ tó di kíni, ká kàn rán wọn létí tàbí ká bá wọn sún dìgbà tó bá súnmọ́. Ìkan tó sàdá lójú ni pé àwọn amọ̀ òfin Nàìjíríà ọ̀hálà anybody kọ́ máa sọ pé wọlé fún un kó fi tiẹ̀ di kíni ara yòókù lọ. Gbogbo tí wọ́n ṣe lọ bàtà ìlẹ́gà ni. Problem ta ní ó ní àìkọbi ara sí ìjọba àti àìkọbi ara sí àwọn amòfin àti àìkọbi ara sí àwa náà. Àkànpariwo lásán ni. Ọ̀yà kó kálukú jáde tó bá bí dáa, tó bá yẹ pé yẹ bá dán wò níbí báyìí lọ́sùn àbí nílùú ìwé especially, yọjọ rẹ̀ sùn. Ìjọ náà ni olóòlù ní olóòlù mọ́. Ò lè dánwò bí ò lè dánwò bàdàn yẹn náà. Àwọn mùsùlùmí ò tí ì yìí ṣetán ni. Àwọn mùsùlùmí ń bẹ bàdàn òkè sójó. Àsìkò tí ó ń kálukú wọ ọwọ́ rẹ̀ bọ́lẹ̀ iná lòdì sí tiẹ̀ làkúndé inú kún. Wọ́n máa kọjá lórí títì tá a jọ lẹ́tọ̀ọ́ sí. Wọ́n sì bí ọdẹ akọ́sọ dábì dúró àbíkọ́ tó ń gbọdọ̀ kọjá àbí kí n wọlé kí n má jáde. Ah, ìjọba gan tó bá fẹ́ ṣe yọ ṣàlàyé fún arísìn tó wà tangible. Èyí ń ẹyọ kan.